Ẹ̀yin èèyàn wa, gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa Bíọ́dún Òkèowó tá a mọ̀ sí Ọmọborty ti padà wá dá Lizzy Anjorin lóhùn. Ẹ mọ̀ pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí tí Lizzy Anjorin ti wà lórí ọ̀rọ̀ Bíọ́dún Òkèowó. Ó sì ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùngbé nípa rẹ̀. Lizzy Anjorin ṣe ní Bíọ́dún Òkèowó ṣèdí tìdí rẹ̀ ń tú tó ń rùn. Ó tún ní ó ya ìhòòhò rẹ̀ ránṣẹ́ sí ọkùnrin kan táwọn méjèèjì jọ mọ̀ láti gbowó lọ́wọ́ ọkùnrin náà. Kò tán síbẹ̀ o, Lizzy Anjorin ní bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ní Bíọ́dún bí àwọn ọmọ rẹ̀ méjèèjì fún. Túmọ̀ sí pé òṣèré ilẹ̀ wa ìyálè nígbà tó wà nílé ọkọ àárọ̀ rẹ̀. Ó ní Bíọ́dún ò lájí lára pé àgbákò ńlá lọkọ tó fẹ́ẹ́ kàn pẹ̀lú bó ṣe fẹ́ yìí. Yémẹ̀sọ̀ ní tí ọkùnrin yóò bá múra dáadáa sọ̀rọ̀ ara rẹ̀, ó ṣeé ṣe kó má rájé jẹun nígbà tó bá yá. Káàbọ̀ sórí ìkànnì ìròyìn gbajúmọ̀, ẹ̀yin èèyàn pàtàkì láwùjọ, báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò mí. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Kí ló ṣẹlẹ̀ gangan láàrin Lizzy Anjorin àti Bíọ́dún Òkèowó? Ló wá fàjà tó fi di pé à ń ta síra ẹni, à ń sọ̀rọ̀ kòbákùngbé síra ẹni lórí ayélujára? Wọ́ ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ kí n tú ọ̀rọ̀ náà palẹ̀ fún yín láwẹ́láwẹ́. Má gbàgbé àti bá mi fẹ́ràn fídíò yìí, tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilẹ̀ wa méjèèjì tí wọ́n ti fìgbà kan ṣe àtìlẹ́yìn fúnra wọn yìí ni pé ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni Bíọ́dún Òkèowó gbéṣẹ́ fún ọmọkùnrin kan. Ó gbajúmọ̀ dáadáa nínú ká sọ̀rọ̀ lórí ayélujára, tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọ̀tá Lizzy Anjorin lórí ayélujára, táwọn èèyàn mọ̀ sí Akeem, ọkọ àwọn single mothers. Gbogbo àwọn tó bá ti ń tẹ̀lé ọ̀rọ̀ Lizzy Anjorin lórí ayélujára ló ti máa mọ̀ pé náà tó omi ni Akeem àti Lizzy Anjorin, wọn ì fẹ́ fojú kanra wọn rárá. Ẹ bá ti bá fídíò Akeem pàdé tẹ́ ẹ ti ń gbọ́ tó ń pariwo "Àkànkẹ́, Àkànkẹ́", àwọn tí ẹ ti máa mọ̀ pé Lizzy Anjorin ló ń bá wí. Ẹ bá sì ti ń gbọ́ tí Lizzy Anjorin lọgun Akeem bẹ́fúrọ̀, àwọn tí Lizzy náà ti mọ̀ pé ìnagijẹ tó fún Akeem, ọkọ àwọn single mothers nìyẹn. Ọkùnrin yìí ni Bíọ́dún Ọmọborty wá gbé ìpolówó fíìmù rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní December Party fún. Polówó tí Bíọ́dún Òkèowó wá gbé fún Akeem, tó náà ti fìgbà kan jẹ́ òṣèré kó tó di pé ó lọ sí òkè òkun yìí, ló wá dá rògbòdìyàn sílẹ̀ báyìí. Nígbà tákìmù ṣe fídíò ibi tó ti ń ṣe ìpolówó fíìmù Ọmọborty ìtàn, ó gbé jáde sórí ìkànnì rẹ̀. Ọmọborty náà sì gbé fídíò yìí kan náà jáde sórí ìkànnì tiẹ̀ náà. Fídíò tí Ọmọborty wá gbé jáde sórí ìkànnì ayélujára Instagram rẹ̀ ló wá dá wàhálà sílẹ̀ o. Torí pé ó jẹ́ ìjákulẹ̀ ńlá fún Yèyé Mẹ̀ṣọ́, ìyẹn Lizzy Anjorin. Lizzy wá ń bínú pé báwo ni Bíọ́dún Òkèowó tóun ti gbèjà rẹ̀ láìmọye ìgbà lórí ayélujára ṣe wá ń gbéṣẹ́ fún ọ̀tá òun. Níbi tí Lizzy Anjorin àti Akeem kórìíra ara wọn dé, wọ́n ti gbé ìkéde ikú ara wọn jáde láìmọye ìgbà sórí ìkànnì ayélujára wọn. Akeem tiẹ̀ ti fìgbà kan dín àkàrà òkú olódì Lizzy Anjorin rí, tó sì tún ṣe bánà jáde fún un. Tó tún wá fọ́ ọ̀rọ̀ ẹ̀ lójú pọ̀ pátápátá ni pé àsìkò tí Ọmọborty gbé ìpolówó fún Akeem yìí jẹ́ ọ̀kan lára àwọn àsìkò tí Akeem gbé ìkéde ikú Lizzy Anjorin jáde sórí ìkànnì rẹ̀. Lizzy Anjorin wá ní níṣe ni Ọmọborty fẹ́ fi ìkéde ikú òun ta fíìmù rẹ̀. Ó ní dájúdájú Ọmọborty ló ń sanwó fún Akeem láti wá máa fìtínà lórí ayélujára. Lizzy Anjorin tiẹ̀ ṣèlérí pé òun máa gbé ìkéde ikú Ọmọborty, àwọn ọmọ rẹ̀ àti ọkọ rẹ̀ jáde sórí ìkànnì ayélujára òun. Ọmọborty náà lè mọ bó ṣe ń rí lára tí wọ́n bá gbé ìkéde ikú èèyàn jáde nígbà tó nítọ̀hún sì wà láyé. Ní lọ́rọ̀ ìjẹ́ ìjákulẹ̀ ńlá fóun, nítorí tí wọ́n bá lómi ló máa ṣe ẹja jiná, òun máa jiyàn rẹ̀. Torí pé òun wà lára àwọn èèyàn tó dúró gbágbágbá lẹ́yìn Ọmọborty nígbà tó fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ rẹ̀. Táwọn èèyàn gbógun tì lórí ayélujára lọ́dún 2024. Táwọn ò lè kórìíra Ọmọborty ò, bẹ́ẹ̀ lòun ò ní kórìíra rẹ̀ láéláé. Ṣeré ilẹ̀ wa tó ń talé talẹ̀ taṣọ tó tún ta góòdù lòun máa rí i dájú pé lọ́dún náà jẹ gbogbo ìrora tóun ti ń jẹ lọ́wọ́ àwọn èèyàn lórí ayélujára láti ọdún pípẹ́ wá. Tọjọ́ tí ìṣẹ̀lẹ̀ sì ti ṣẹlẹ̀ ní Lizzy Anjorin ti ń jáde tó ń ṣe ṣòfún Bíọ́dún. Bẹ́ẹ̀ ló ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tá ò lè gbé jáde lórí afẹ́fẹ́ nípa rẹ̀. Ọdún tí ẹ̀ ti kọ́kọ́ jáde tó sọ ògúlùtù ọ̀rọ̀ pẹ̀lú fídíò yìí.
Ẹjọ́ ẹlẹ́jọ́ nínú ọdún yìí, stop ẹ̀. Má bá èèyàn bínú èèyàn. Olóore tiẹ̀, ọ̀tá ni fẹ́lòmíì. Ọ̀tá tiẹ̀, olóore ni fẹ́lòmíì. Gbogbo wọn dẹ̀ lè jó olóore ẹ. Máa lọ dọ̀tá ẹnìkan. Bá a ṣe wọnú ọdún yìí, má ro ẹjọ́ ẹlẹ́jọ́ mọ́. Fẹjọ́ wọn lẹ̀, wọ́n jẹ wọn jẹ, wọ́n mu wọn mu, wọ́n rìn wọn rìn. Ọ̀kadà náà ń gbé, mọ́tò náà ń gùn. Kẹ̀kẹ́ ni dádì wọn kọ́kọ́ rà ń gbà tó kọ́kọ́ délé ayé. Omi gbígbóná rán kọ́kọ́ fọ́mọ wọn mu. Má bá wọn rẹjọ́ ẹlẹ́jọ́ mọ́. Ó wà lára kan tó ń dènà ẹ́. Òní mò ń ké lóhùn rárá pé kó o ṣíwọ́ nínú ẹjọ́ ẹlẹ́jọ́ ríro yìí. Tí Ọlọ́run ò bá tún fẹ́ bá ayé ẹ jẹ́, bá a ṣe wọnú ọdún yìí báyìí, má ro ẹjọ́ ẹlẹ́jọ́ mọ́.
Ó ti dá bóyá sọ̀yàn bẹ́ẹ̀ yẹn, kó jẹ́ kó rí bẹ́ẹ̀, stamp ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó jẹjẹ kó tẹ̀lú.
Tó sì kọ ọ̀rọ̀ sábẹ́ fídíò tẹ́ wò tán yìí pé mi ò kí ń jogún ọ̀tá àwọn èèyàn, mi ò sì kí ń bínú tàbí kórìíra aláìṣẹ̀ nítorí ohun táwọn èèyàn ń sọ nípa wọn. Ṣe ni mo máa ń bá olúkálùkù ṣe gẹ́gẹ́ bí ìrírí mi àti ohun tí mo mọ̀ nípa wọn. Torí èèyàn kan lè jẹ́ áńgẹ́lì lọ́dọ̀ àwọn kan, kó sì jẹ́ èṣù lọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ má máa dá àwọn èèyàn lẹ́jọ́ kó tó di pé ẹ̀yin gan pàdé wọn fúnra ara yín. Lẹ́yìn èyí ni Bíọ́dún tún wá padà jáde, tó sì kọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tí fèsì sí gbogbo ohun tí Lizzy Anjorin sọ. Àtẹ̀jáde kan tí Ọmọborty gbé jáde lórí ìkànnì ayélujára rẹ̀ ló ti ṣàlàyé báyìí pé èmi àti Lizzy Anjorin kì í ṣe ọ̀rẹ́, kódà kò tí ì fìgbà kankan jẹ́ ọ̀rẹ́ mi. Mi ò tiẹ̀ lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ kankan lágbo òṣèré. Ti lò gẹ́gẹ́ bí òṣèré rí nínú fíìmù mi, a ò sì ní ìjà kankan rárá. Báwo ni màá kàn ṣe déédéé fò sókè tí màá bẹ̀rẹ̀ sí ní bàjà nítorí pé ó ní ìjà pẹ̀lú òṣèré mi? Àwọn èèyàn méjì yìí ti jà nígbà kan rí tí wọ́n sì parí rẹ̀. Mo sì ń nírètí pé àlàáfíà yóò padà jọba láàrin wọn. Fìgbà tí mo kàn rí tí wọ́n mú ti ọmọ kékeré tí kò mọ nǹkan kan mọ́ ìjà náà lọ́dún tó kọjá. Bí tí mo ti wá mẹ́sẹ̀ ẹ̀yìn nìyẹn, nítorí pé ìyẹn ti pọ̀jù fún mi. Bí mo ṣe ń fẹ́ràn àwọn nǹkan tó ń fi léde lórí ìkànnì rẹ̀ ò túmọ̀ sí pé mò ń ṣàtìlẹ́yìn fún àwọn èpè tó ń ṣẹ́. Wá mi wá sí abala ìtàkùrọ̀sọ ìkànnì ayélujára mi láti pè mí síbi ayẹyẹ rẹ̀. Mo sì lọ, ṣùgbọ́n mi ò lò tó wákàtí 2 níbẹ̀ torí pé mo ní òde míì tí mo fẹ́ lọ. Lórí ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2024, wọ́n tẹnu mọ́ pé òun jà fún mi. Ṣe ló yọ̀ lọ́kàn rẹ̀ láti jà fún mi nígbà náà tí mo sì wọ abala ìtàkùrọ̀sọ rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbọ́n báwo lẹni tó lóun jà fún mi nígbà ìṣòro ṣe máa bẹ̀rẹ̀ sí ní parọ́ pé àwọn ọmọ mi ní bàbá méjì? Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀kẹ́ owó làwọn ọmọ méjèèjì tí mo bí. Kí ẹnikẹ́ni má sì gbé ọ̀rọ̀ òdì wá sórí ìkànnì ayélujára mi mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jókòó tẹ̀ ń tẹ́tí sí gbogbo àwọn èpè tó ń ṣẹ́ lànà yín ṣe mí. Torí àwọn mẹ́ta yìí lèpè máa ń jà. Ẹni tó ṣe èpè náà, ẹni tó fetí gbọ́, tẹni tí wọ́n ṣe èpè fún tó bá jẹ́ pé ẹni náà ṣẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n tó ní tọ̀hún ò bá ṣẹ̀, èpè yẹn máa padà sórí ẹni tó ṣẹ̀ àti gbogbo àwọn tó fetí kó o. Torí náà, ẹ̀yin ẹ tẹ̀síwájú láti máa gbọ́ àwọn èpè tó ń ṣẹ́ tó bá wù yín. Jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ àlàáfíà gidigidi, ṣùgbọ́n ẹ jọ̀wọ́, ẹ yé gbé ipò yẹ ẹnu kiri pé ọ̀rẹ́ làwa méjèèjì. A kì í ṣe ọ̀rẹ́ rárá. Báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni òṣèré ilẹ̀ wa Bíọ́dún Òkè Owó tá a mọ̀ sí Ọmọborty ṣe fèsì sí gbogbo ọ̀rọ̀ tí òṣèré ẹgbẹ́ rẹ̀ Lizzy Anjorin sọ nípa rẹ̀. Ẹ bá sì wo ọ̀rọ̀ yìí dáadáa, ó jọ pé ohun tó ṣẹlẹ̀ láàrin wọn ò ju pé Lizzy Anjorin ti rí Bíọ́dún Ọmọborty gẹ́gẹ́ bí ẹnìkan tó kù òun kù lágbo òṣèré. Torí pé lóòótọ́ tí Lizzy bá gbé nǹkan jáde sórí ìkànnì ayélujára rẹ̀, Bíọ́dún á máa like rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni Lizzy á máa sọ dáadáa nípa Bíọ́dún Ọmọborty nígbà tí ọ̀rọ̀ rẹ̀ bá jẹyọ. Tí Lizzy Anjorin sì wá ń wò pé kò yẹ kí Bíọ́dún lọ bá ọ̀tá òun táwọn jọ ń fìtínà ara wọn lórí ayélujára ṣe pọ̀. Torí tó bá jẹ́ Lizzy náà, gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ ló máa sọ dọ̀tá. Ẹ bá wo gbogbo ẹni tó bá ti súnmọ́ àwọn tí Lizzy ń bá jà ló máa ń padà bá jà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ti ń bá ọ̀tá rẹ̀ jà náà máa ń dọ̀rẹ́ àpàpàǹdodo. Lẹ́yìn ni Alájà Lizzy ń retí látọ̀dọ̀ Bíọ́dún Ọ̀kẹ́ Owó. Gbọ́n Bíọ́dún wò pé òun ò lè máa bá ẹnìkan jà nítorí pé ẹlòmíín bá jà, àbí mú èèyàn kan gẹ́gẹ́ bí èèyàn burúkú nítorí ohun táwọn èèyàn ń sọ nípa rẹ̀. Ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn méjèèjì kọ sí ọ̀rọ̀ yìí ló wá dá rògbòdìyàn kalẹ̀ lórí ayélujára báyìí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ ni Bíọ́dún Ọ̀kẹ́ Owó jẹ̀bi pẹ̀lú bó ṣe lọ gbé ìpolówó ọjà rẹ̀ fún Akeem tóun àti Lizzy Anjorin kì í fẹ́ rí mí ara wọn látàn yìí? Bí sẹ́yìn náà wò pé kò sí nǹkan tó burú nínú ohun tọ́mọbọ̀ tí ń ṣe, ó kàn ń gbìyànjú láti ta fíìmù rẹ̀ ni. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ rí sí lábala àríwísí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa like fídíò yìí, kẹ́ ẹ sì bá wa tẹ̀lé ìkànnì yìí kẹ́ ẹ tó lọ. Nítorí lórí ìkànnì yìí la ti ń fún yín ní ìròyìn gbajúmọ̀ láì figbá kan bọ̀kan nínú. A kì í gbé ìròyìn òfegè lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ la kì í sọ ohun tí kò bá ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá bá lọ́wọ́ wa, original ni, confam ni bí àṣà àwọn olóyìnbó. Nítorí náà, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. A ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè.